Ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjọ́ ọjọ́ lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹun wáyé asán. Torí bùkátà ń bẹ lọ́rùn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Popsi mi retí ògo rẹ̀. Ọlọ́run, mọ́mísí mi retí ògo rẹ̀. Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi, mo pàṣẹ.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjá ọjọ́ ń lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ wáyé asán. Torí bùkátà ń bẹ lẹ́yìn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Popsi mi retí ògo rẹ̀. Mọ́mísí mi retí ògo rẹ̀. Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi, mo pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi, mo pàṣẹ.
Ayé mi máa dánwọ́ rẹ, Jèhófà o. Tọmọ́lẹ̀ sọ́nà mi. Ayé mi máa dánwọ́ rẹ, Jèhófà o. Tọmọ́lẹ̀ sọ́nà mi. Ọlọ́run, ayọ̀ ṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o.
Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o.
Ayọ̀ ṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o.
Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o.
Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi. Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi. Mi ò dẹ̀ mọ̀ tí mo ṣe.
Tó fi fẹ́ pa mí.
Mi ò dẹ̀ mọ̀ tí mo ṣe.
Tó fi fẹ́ pa mí.
Ẹ̀bá ro tí bàbá mi tí màmá mi ní kẹ̀rọ. Ẹ̀bá ro tí bàbá mi tí màmá mi ní kẹ̀rọ. Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Ọlọ́run tó fẹ́ paná yìí Ọlọ́run yìí. Bámi máa yọ mí pé mo ṣubú. Ilẹ̀ ló yá mi kẹrẹ̀ mọ́ dìde o. Ẹ bá mi sọ fún màmá kó yé sunkún mọ́. Ẹni tó ṣe mí ń bọ̀ wá ṣe ra rẹ̀ o.
Hey! Olúwa ni olùṣọ́ àgùntàn mi, Èmi kì yóò ṣe aláìní. Ó ti mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́. Bàbá tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bẹ́ẹ̀mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan o, nítorí pé ó ti wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n wá ń tù mí nínú. Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Bàbá da òróró sí mi lórí. Aago mi wá kún àkúwọ́ sílẹ̀. Màmá ní nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Èmi wà máa gbélé Olúwa láéláé. Àmín. Ọ̀nà ọ̀tọ̀ mo gbà wọlé láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ó tún ti ṣẹlẹ̀. Ètò wa, ètò wa, Early Praise, ìyìn àjímúná làtún ti dé. Láre Tẹríba òun ló gbé wa wọlé. Ẹ túbọ̀ díẹ̀.
Ọba òkè jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ọba òkè jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ọba òkè ó jọ̀wọ́ má fi mí lẹ̀ o. Ìwọ ṣá ló dá mi, má jẹ́ ṣì mí láyè. Ọba òkè jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ọba òkè kò mọ̀ níbẹ̀ nìkan kan nù wálẹ̀. Ọba òkè mọ́ fi mí lẹ̀. Mo kí gbogbo yín o, ẹ tó ti káàbọ̀ sórí ètò wa, ètò yín, Early Praise, láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ mo rí yín bí ẹ ṣe ń wọlé. Àwọn èèyàn tó ti wọlé lónìí bíbà. Ẹ kú ojúmọ́. Ọlábísí Ògúndé Olúpìtàn, Sister B, ẹ̀yin mọ̀ nìyẹn. Ẹ̀yin mo kọ́ rí lónìí. Ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ń bọ ẹ wá, ẹ kàn sí mi, Sister B, Ọlábísí Ògúndé Olúpìtàn. Ẹ kú àbọ̀ sórí ètò. Ayọ̀dèjì Emmanuel, ẹnjìníà tó mòye, Èkó ló wà ní Nàìjíríà. Ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Adéníyí Adélékè, múrẹ́yìn náà, ẹ kú àbọ̀, ẹ kú sinmi òní. Rídí Báyéwú, múrẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Welcome to the show. Early Praise rèé, Early Praise rèé. Gbóòsókè Láre Tẹríba.
Wọ́n lé mi lé mi, wọn ò lè bá. Àsìkò mi ló tó, ìràwọ̀ mi ti tàn. Ìran mi tó ń tàn.
Prince Victor Babs Ọbánlá, Prince Victor Babs Ọbánlá, mo kí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise náà la tún wà. Ee, a tún ti balẹ̀ gẹ̀gẹ̀ láàárọ̀ yìí kùtù. Ee, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download rédíò app wa, ẹ lọ download ẹ̀, Dayo Agboola Radio TV. Yes, ẹ lọ sórí Google Play Store, ẹ máa bá ń bẹ̀ Dayo Agboola. So ẹ máa gbọ́ wa bá ṣe ń gbọ́ kínní yìí, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa gbọ́. Ee, ẹ pàdé wa lórí YouTube o, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa rí wa, ẹ máa bá wa pàdé. Mo dúpẹ́ Bọ́lárin Àbẹ, mo máa rí yín, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀. Mo dúpẹ́ Bọ́lárin Àbẹ, mo rí yín, ẹ kú àbọ̀. Prince Victor bá sọba ńlá, wọ́n ní what a joyful Sunday. Bẹ́ẹ̀ ni o, joyful Sunday lónìí. Ìsìnbáyé wu, wọ́n ní happy Sunday olóòtú ètò. Hey, happy Sunday to you all, ẹ kú ojúmọ́.
Àwọn tó ń bú mi, àwọn tó ṣe yẹ̀yẹ́ mi.
Adémọ́lá Abídèmí Rihanna, Adémọ́lá Abídèmí Rihanna, mo rí yín, ẹ kú àbọ̀. Adémọ́lá Abídèmí Rihanna, mo kí yín, ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́, mo rí yín o. Olúṣèyí Ṣófisílẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Olúṣèyí Ṣófisílẹ̀, mo kí yín, ẹ kú àbọ̀. Abíọ́dún Adéyẹmí, Abíọ́dún Adéyẹmí, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín, ẹ kú ojúmọ́. Happy Sunday. Early Praise rèé, ìyìn àkọ́kọ́ bẹ̀rẹ̀ gègègè láàárọ̀ kùtù óre.
Jẹ̀wọ́wọ́ mi lóde. Olúwa sórí mi o.
Bí mo bá hùwà bàjẹ́, dáríjì mi o.
Flossie Abíọ́dún, mo lẹ́yìn náà o, mo rí bí ẹ ṣe wọlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Early Praise rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀.
Bí mo bá hùwà bàjẹ́, dáríjì mi o.
Olúwa Olúwa sórí mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mà rí yín. Ẹ kú ojúmọ́ o, ṣáájú dáadáa. Ẹ kú òde àná, bó o ní ṣé kò rẹ́ bọ́dì.
Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bàbá, bí mo bá ti hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Mo ní bí mo bá ti hùwà ìbàjẹ́, dáríjì mi o. Bí mo bá hùwà ìbàjẹ́, dáríjì mi o. Torí bọ́lọ́run.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní good morning and happy Sunday. Bẹ́ẹ̀ ni, ẹ kú ojúmọ́. Lónìí lónìí lónìí, a tún ti dé sórí ètò. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjì rẹ̀, I can see you o. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjì rẹ̀, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò, a tún ti dé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀. Yes, Early Praise rèé o láti Dayo Agboola Radio TV. Bẹ́ẹ̀ ni, òtúrà.
Ṣe bẹ́ẹ̀ mọ́, mo bẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi. Bàbá, nítorí ẹ̀jẹ̀ rẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Dáríjì mi Jésù, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo bẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Láre Tẹríba, Láre Tẹríba, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá gbóhùn lẹ́nà.
I'll bless the Lord at all times, and his praise
Mary Akínbóyè lélẹ́yìí o, nínú àwo èmi ó kọrin, ibẹ̀ lélẹ́yìí jáde wá.
Now this season.
Ó ní, "I will bless your name, bàbá." Kí la wá ṣe náà? Àwa yan Olúwa ni. Óre. Mary Taiwo Akínbóyè.
Even in the good times, in the bad times, in the morning and in the evening, I will praise your name, Baba. I will praise your name forever. Even in the good times, in the bad times, in the morning and in the evening. When I lift up my eyes to the heavens,
I will praise your name, bàbá. Láàárọ̀ ní, lọ́sàn-án ní, láṣálẹ́, bó di ẹ̀jọ́ru, ẹ wo kùtùkùtù àárọ̀ làwa yin Olúwa.
I give the praise to your name. When I lift up my eyes to the heavens, I know my help comes from you.
Ó ní èmi yóò gbójú mi sókè, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ọba tó dọ̀run ayé. Màá yìn ọ́, bàbá, ó yá.
I will praise your name, praise your name, praise your name, praise your name forever. Even in the good times, in the bad times, in the morning and in the evening. When Mary goes wrong, when Mary breaks down, I still lift my praises to you. I will let the troubles of any kind down the praise to your name. When Mary goes wrong, when Mary breaks down, I still lift my voice to you.
Abigail orí tó kẹ́ arẹwà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ayọ̀dèjì Emmanuel, wọ́n ní happy Sunday. Yes, happy Sunday to you all. Ẹ kú ojúmọ́. Ọláwùmí Tẹ́wọ́gbadé, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Bẹ́ẹ̀ ṣe balẹ̀ sórí ètò, I can see you. Ọláwùmí Tẹ́wọ́gbadé, Abigail orí tó kẹ́ arẹwà, mo kí yín lórí ètò wa Early Praise rèé.
Praise all day long. You deserve my praise. You deserve my praise. You deserve my praise all day long. Alágbàwí ẹ̀dá, àtúntọ́júlẹ̀ bàbá, àtúnfarati, Ọlọ́run ni ọ́. Alágbàwí ẹ̀dá, àtúntọ́júlẹ̀ bàbá, bàbá, àtúnfarati, Ọlọ́run ni ọ́. Alágbàwí ẹ̀dá, àtúntọ́júlẹ̀ bàbá,
Ẹni ọlá Akínláyọ̀, ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò. Bàbá Gbọ́lá hàn bó o ní ṣé ẹsẹ̀ ti fi iṣẹ́ bọ̀ ni? Ah, ṣé kò rẹ́ bọ́dì? Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé o. Àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tó yẹ fún wa. Àná òde 12 lọ, ó kọjá bìkíáfù, àtúntì jí símọ́lẹ̀ àlàyé. Olúwa ó ṣeun. Ah, weekend off ìgbádùnmẹ́ǹtì nìyẹn, sẹ́ǹtì yẹn á ti wà ńlẹ̀. God bless you. Eh? Ruth Ọládé Adéjùmọ̀, Sister Tọ́pẹ́ is watching. Èwo náà àwọn Sister Tọ́pẹ́ o. Hey. Happy Sunday, sir. Ẹni ọlá ló wí bẹ́ẹ̀, ẹni ọlá Akínláyọ̀. Èwo náà àwọn Sister Tọ́pẹ́ ló ń wò ó. Ẹni ọlá Akínláyọ̀, mo ti rí ẹ lórí Diamond, lórí Dayọ̀ Agboola Media. Ẹ kú àbọ̀.
Gbogbo ló fi ayọ̀kún ọkọ mi torí èmi yọ̀ nínú rẹ̀. Ọkàn mi yọ̀ nínú Olúwa torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbogbo ló fi ayọ̀kún ọkọ mi torí èmi yọ̀ nínú rẹ̀.
Ọkàn mi yọ̀ nínú Olúwa
Tó mọ̀
torí pé ó jẹ́ iyebíye sí mi. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run jẹ́ iyebíye sí ẹ, lọ́kàn rẹ ó mọ yọnú rẹ níbi tí pápá tútù wà.
Ibi tí pápá títí wá.
Ẹ káàbọ̀ sórí ètò, Pásọ Mrs Tọ́pẹ́ Akíngbadé. Ẹ kú àbọ̀ sórí ètò. Ó wà tí ajẹ́ tí ń rí yín. Bó o níṣẹ́ jí dáadáa? Olùṣọ́ àgùntàn ńkọ́? Ṣé ẹ ti múra ṣọ́ọ̀ṣì? Ẹ̀rí pé mi ti múra, àgbúrò pẹ́ débẹ̀ o. Ẹ kú àbọ̀, àbẹ̀yẹ ti fi iṣẹ́ bọ̀ ni. Ẹ pẹ̀lẹ́, the Lord is your strength. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise rèé. Yes, Dayọ̀ Agboola Radio TV náà ni àyè ti jí sáyé. Ọpẹ́ ní f'Olúwa.
Ìyẹ́ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà. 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 Ògo yẹ Ọlọ́run wa.
Yorùbá Praise náà pé léyìí.
Ó dá wa sí o.
Ẹ ìyìn náà lápò ní dù.
Ọlọ́run
Ìyìn lápò ní dù.
gbọ́ àdúrà, ó ṣe bàbá.
Àná mo lóde 12 lọ. A lọ bí sọ́ni sìnkú àgbà. Àpòsù Aládékọ́ba. Wọ́n ṣòkú àná wọn lánàá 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 yìí. Ìyá pé 87 years o. Ìyá Patricia White. Ìyá pé 87 years. Òkú àgbà ní alọ́bẹ̀ ajẹ́ ajó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ńgbó tún dalẹ̀ àgbòlá tún gbà lọ. Ẹ̀ tó ṣe 50 ọdún, Golden Jubilee. Arábìnrin Yétúndé níbẹ̀ líà. Ẹ̀rí ó tọ́pẹ́, ó tọ́pẹ́. Kí ló tà wá níwájú pẹ́ lónìí? Àtúnjí sáyọ̀.
Lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run, mo júbà rẹ̀ o.
Mí. Arábìnrin bá ń gbóhùn sílẹ̀ náà. Èyí yẹ Olúwa, ó yí kàn mí o rere. Ṣó yí kàn ẹ́ níbi tó wà yẹn? Bóyá yí kàn mí, ṣó yí kàn wọ́n náà? Ó rè ó yí bíríbírí, ó kàn mí. Akẹ́jù Akínfẹ́mi, mo rí yín o, àwò bàbá ló ń ta. Ẹ kú òde àná. Mo sọ fún yín gbà mo fẹ́ sá lọ. Mo ti wà lórí ẹsẹ̀ mi látago 9 àárọ̀. Ńgbà mo rí pé àá ó ti kọjá bìkíáfù, mo kálẹ̀. Ó yí bíríbírí, ó kàn mí. Àkẹ́jù Akin Fẹ́mi, ẹ kú àbọ̀. Àwò bàbá ló ń ta. Òrèrè ó yí kàn mí, ó yí bíríbíríbírí, ó kàn mí.
Àánú Olúwa ló yí kan sára o. Lọ́jọ́ ọgbọ́n tó fi dọ́lọ́mọ. Àánú ló yí kan Òbèdì Édómù o. Àpótí ẹ̀rí ló sọ ọ́ dọlọ́rọ̀. Ó yí biribiri bírí ọkàn mi ò rè. Ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí o.
Olúbùkọ́lá Akin Adélélé yìí ṣẹ́wẹ́lẹ́ Jésù, ó ní ó yí bíríbíríbírí, ó kàn mí. Òrèrè tí yí kàn mí o.
Àwọn kan ti lè bímọ ṣáájú rẹ̀. Wọ́n ti gbéyàwó, wọ́n ti lọ́kọ, wọ́n ń gun mọ́tò. Ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ.
Ó jáde sí mi.
Wípé ìwọ lórí ire kan o. Àánú Ọlọ́run yìí kan ẹ̀ o. Ó yí o.
Ó yí kàn mí, ó yí kàn ọ́, ó yí gbogbo, ó yí kàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí ètò yìí lónìí. Àánú Olúwa ó yí kàn wá. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo mọ̀ pé chọ́ọ̀chì lọ̀pọ̀lọpọ̀ nínú yín máa wà. Mo mọ̀ pé aago 12:30 àdúgbò ẹ̀lú lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ náà làwọn ti UK. Mo mọ̀ pé láìpẹ́ ẹ máa join wa lórí ètò. Ẹ kú àbọ̀ ẹ̀yin tẹ́ wà ń Baltimore o, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà Maryland, mo kí yín. Ẹ̀yin ti Canada tájọ ń ṣe àtàìmù kan náà, mo kí yín o. Ẹ̀yin ti New York tájọ ń ṣe àtàìmù, mo kí yín. Ẹ̀yin ará Houston, Texas, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ máa máa jí ni. Ẹ kú ojúmọ́. Early praise rèé, ìyìn àkọ́kọ́. Ralph Akínlájà, mo rí yín o, mo rí yín. Ralph Akínlájà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Welcome to the show. Ẹ kú àbọ̀.
Ta ló mọ̀ kó lè yí kan Joseph o? Ìgbà tó ń ṣerú nílé Pọtifárì o. Ìgbà tí àánú Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Christina ọjọ́ sí di prime minister. Ta ni àánú kàn níbí báyìí o?
Èmi rèé o.
Ó ní kàn ó na ọwọ́ rẹ̀ sókè o.
Ralph Akínlájà, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní good morning, sir. Hey, good morning, mo kí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ó ṣẹlẹ̀ kẹjọ.
Oyi, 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 o. Mo dúpẹ́ ó ti yí kan mi. Ìyanu ṣẹlẹ̀ ayọ̀ oyídé. Ẹ bá mi ṣọpẹ́. Ó ti yí, ó ti yí, ó yí. Ọ̀rọ̀ jáde ẹ̀rí tẹ̀lé.
Ọ̀rọ̀ jáde, ẹ̀rí tẹ̀lé. Princess Josie bí, mo rí yín o, ẹ kú àbọ̀ sétò. Princess Josie bí, aláṣẹ Princess Josie bí rédíò ní Houston, Texas.
Mo mọ̀ pé aago 6:30 ló lù lọ́dọ̀ tí yín ẹ̀. Aago 7:30 làwa wà lónìí o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọlátúndé Balóde, Òkìkí Master, ẹ mọ̀mọ̀ káàbọ̀. Ọlátúndé Balóde, ẹ káàbọ̀. Mo ní ìyìn ìyìn lápò ní dú lọ́jọ́ òní. A máa dúpẹ́ lọ́wọ́ bàbá God mi tó dá mi sí, tó dá yín sí. Ẹ kú àbọ̀. Amírèdélé àwọn awowó kọ́ọ̀mù, ẹ káàbọ̀ o. Amírèdélé àwọn owó kọ́ọ̀mù nìyẹn, ẹ kú àbọ̀. Bùkọ́lá Ṣẹ́wẹ́lẹ́ náà lórí nkọrin ó lọ́pẹ́ lèmi ó ṣe, n ò ní ṣàròyé ọpẹ́dà.
Tẹ́wọ́ gbọ́pẹ́ mi, ọba ìṣẹ̀dá o. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi, ọba ìṣẹ̀dá o. Ètè mi gbẹ̀yìn ẹnu mi gbọ́pẹ́ mi gbé ọ̀gá. Ètè mi gbẹ̀yìn ẹnu mi gbọ́pẹ́ mi gbé ọ̀gá. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi, ọba ìṣẹ̀dá o.
Mo lọ́pẹ́ là mú wá lónìí, kò sí nǹkan tá a tún mú wá. Rafa Kílájà, ẹ ṣé o, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Mo ní mo rí yín, Amírèdélé, mo rí yín. Adéṣọlá Adéníran, mo kí ẹ̀yin náà o, mo kí yín. Adéṣọlá Adéníran, ẹ káàbọ̀. Àtúntìdé lórí ètò lónìí. Ẹ tó bá mọ yíyí Ọlọ́run, ẹ bá mọ rírì Ọlọ́run, kó bá a gbéga. Mo sọ fún yín, praise, praise, praise unlimited ní láàárọ̀ yìí, ó kọjá bìkíáfù. Ọ̀làtúndé Balóde, wọ́n ní ọmọ àkú iṣẹ́ ọpọlọ o, nice presentation, ẹ ṣé. Ẹ̀gbọ́n oníjẹ̀gbọ̀n bóò ni? Ọ̀làtúndé Balóde bọ́yé fa gìtá náà tẹ́kíbọ̀ ló ń kọrin. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ ṣé, God bless you.
Kábíyèsí rẹ̀. Gbogbo ayé ẹ ṣe kábíyèsí. Arúgbó ọjọ́. Kábíyèsí. Onímọ̀ tó lè mọ gbogbo. Omi ní sáyẹ̀nsì lè tó borí àgbáyé. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Tó mi láì mú mi sí. Yóò gbé mi kò ní wọ́n.
Ó kí n tó gbàgbé, ìkan lára àwọn àbúrò mi ń ṣe birthday lónìí o. Olúwakẹ́mi Adétọ̀nà, mo kí ẹ, happy birthday. Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ètò, ẹ bá ń ká àbúrò mi happy birthday. Olúwakẹ́mi Adétọ̀nà, ẹ bá ń kí òní lọ́jọ́ bí ẹ. Happy birthday to you, Kẹ́mi ọmọ bàbá Agboola, happy birthday to you. Hey.
Ó tọ́pẹ́ jù. Àwọn oore rẹ̀ nígbà gbogbo.
Ah, wọ́n ní ìyá Ayọ̀mídé, ìyá Ayọ̀mídé, àwọn ní Adéṣọlá Adéníran, àwọn ọmọ Ṣọlá Ṣọlá máa ń rí. Ẹ kú àbọ̀ sórí ètò, ìyá Ayọ̀mídé. Ẹ bóò ni òyìnbó inú wa, ẹ káàbọ̀. Ẹ Ayọ̀mídé náà ń kọ́ àti bàbá wa Sànẹ́, ẹ bá kí wọn, ẹ ní mò ń kí wọn lórí ètò Early Praise rèé o, ẹ má mí sí ẹ.
Ọ̀rẹ́ má sọ pé ò dúpẹ́. Má sọ pé ò dúpẹ́. Má sọ wò. Ọ̀rẹ́ má sọ pé ò dúpẹ́. Jọ̀wọ́ má yà láìmoore.
Máa yà láì mọ́re.
Kò bójú bẹ́ẹ̀. Oore jíjí, oore sísun.
Ah, Ọmọbọ́lá Hasan, Ọmọbọ́lá Hasan, bọ̀bọ́ oní trumpet, bọ̀bọ́ olórin Ọmọbọ́lá Hasan, ọ̀rẹ́ mi olójú abo, bóò ni? Ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. Ọmọbọ́lá Hasan, welcome to the show. Early Praise rèé o, ẹ kú àbọ̀. Ọlọ́run làbò níyìn. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀, ẹ lọ download ẹ̀, Dayọ̀ Agbọ́lá rédíò, ẹ lọ download ẹ̀, ẹ lọ sórí YouTube o, ẹ lọ type Dayọ̀ Agbọ́lá síbẹ̀, ẹ bá wa pàdé. Grace Mọ́rẹ̀mí, Grace Mọ́rẹ̀mí, Abraham Ògúnmọ́lá, àwọn èèyàn ń gbórí wọlé, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín o. Ọmọbọ́lá Hasan, Grace Mọ́rẹ̀mí, ẹ káàbọ̀. Abraham Ògúnmọ́lá, ẹ káàbọ̀. Bọ́lá ọ̀yá ìjọ ẹ̀dá.
Wọ́n tún fowó ọpẹ́ sápò lọ́dà. Ayọ̀ rẹ̀ ló wọlé báyìí ó lọ dáwọ́ ọpẹ́. Torí ilé tí mo kọ́. Ẹ bá yín lógo. Àwọn ọmọ tí mo bí o. Ó ṣe o Jésù, ọkọ tí mo fẹ́.
Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Sister Kẹ́mi, age with grace. Tí Kẹ́mi bá ń gbọ́ níbikíbi tó bá wà, wọ́n ti ń bá wa kí o kú ọjọ́ ìbí rẹ̀. Olúkẹ́mi Agboola Adétọ̀nà, ẹ bá mi kí happy birthday.
Ẹ jẹ́ kó làbáre. Ibi ayé lọ kò yẹ ní kankan. Ó ti dàrú mọ́ wa lójú. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló pọ́n.
Ó ń bàjẹ́ àlọ́ pọ́n.
Ayé bàjẹ́ ló dá.
Ó ń bàjẹ́ àlọ́ pọ́n.
Ọ̀làjú sọ wá nù lọ. Ó ti sọ wá nù ti pẹ́. Obìnrin rìn ní òòkáyé. Alábàṣọ náà wọ́n pé. Ṣòkòtò dúró ní ìdí ọkùnrin. Ó lóun ságìdí.
Sagging nìyẹn, sagging, sagging.
Padà kó tó pẹ́. Padà kó tó pẹ́ ọ̀la. Àní ìgẹ́jì ó. Gbogbo olùgbé ayé. Àtòyìnbó àtàláwọ̀ dúdú. Òpin súnmọ́ abẹ́ òfurá ní. Ẹ̀rí signal. Dídé Jésù yìí ò pẹ́ mọ́. Ó dé tán o. Á múra sílẹ̀ gidi. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àkókò tó kù ní ilẹ̀ kéré. Too short. Ayípadà.
Wọ́n ló kéré, ó tún short. Ẹ̀jẹ̀ àmọ̀yàn lọ́run ee.
Ẹni yóò wù tó wù ká jẹ́. God is not respect of anybody. Ipò yóò wù ká wà o. Position kọ́ la fi ń ṣe. Ìgbàlá ṣe kókó ọ̀rẹ́ wa.
Gbàlá ṣe kókó ọ̀rẹ́ wa o.
Ó ní gbàlà ò ní gbàlà.
Kókó ọ̀rẹ́ wa o.
Ìgbàlà dọ̀fẹ́ o. Jésù ló sanwó rẹ̀ lórí igi àgbélébùú. Ìgbàlà dọ̀fẹ́ o. Aráyé ẹ wá gba ìgbàlà dọ̀fẹ́ o.
Workout tí mò ń ṣe yẹn, mò ń workout ní ẹ̀rí ẹ̀rí tó yẹn.
Torí nínú Jésù yìí o.
Nínú Jésù yìí o ee.
Àní nínú Jésù yìí o. Ikú ò ní mú mi kúrò níbẹ̀. Ẹ̀ṣẹ̀ ò ní mú mi kúrò níbẹ̀. Àìsàn ò ní lé mi kúrò níbẹ̀ o. Ẹ máa ṣàmì ò ní dá mi lẹ́yìn Jésù. Ikú ọmọ ò ní dá mi lẹ́yìn Jésù o. Ikú aya ò ní lé ọ kúrò níbẹ̀. Ikú ò ní dá mi padà sẹ́yìn.
Ah! Eléyìí tẹ́ ń gbọ́ yìí, bàbá ló ń ta ló gbé jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tì ní ẹ wá gba tìyín o. Ọ̀fẹ́ náà fáwọn èèyàn wa, orin ọpẹ́ náà rèé. Eléyìí la pè ní kìkìdá ọpẹ́ tó jáde láti bàbá ló ń ta digital studio ó rèé. Ṣèyí Agboola, ẹ mà káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa share rẹ̀ fún Kẹ́mi Agboola ẹ Adétọ̀nà. Ẹ láti ń kí lórí ètò fún birthday rẹ̀ àríkóyọjú. Ẹ bá wa kí ẹ láti ń kí o. Yes, lórí ètò Early Praise náà rèé. Ẹ máa jẹ́. Bàbá ló ń ta lélẹ́yìí. Eléyìí la pè ní kìkìdá ọpẹ́ nínú àwo wa, kìkìdá ọpẹ́, absolute praise.
Bàbá mi ló sọ àtàndọ́jà o. Ọba òbírí ikú ajé
Ọjọ́ ìkúdà o. CAC Wosem Baltimore, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò èé àtúntìdé. Ẹ kìkìdá ọpẹ́ lélẹ́yìí, bàbá ló ń ta ló kọ́ ẹ óre. Àbí kábíyèsí ọba ńlá ni. Dáńsàkì rẹ ọba ògo. Ọmọwùmí Ṣítù, mo rí yín o. Ẹ wọlé sórí ètò wa, ẹ kú àbọ̀ lórí ètò Early Praise rèé o, àtúntìdé. Àwo tá ń gbọ́ yìí, kìkìdá ọpẹ́ ni, absolute praise, bàbá ló ń ta studio láti gbé jáde.
Ẹ tẹ́ bá tì ní copy, ẹ kàn sí mi. Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ là ń give out àtẹlẹ́ yìí, Ọlọ́run ló fún wa.
Dáńsákì rẹ̀, ọba àwọn ọba.
Dáńsákì rẹ̀, ọba àwọn ọba.
Dáńsákì rẹ̀, Ọlọ́run ògo. Dáńsákì rẹ̀, Ọlọ́run ògo. Dáńsákì rẹ̀ o, ọba àwọn ọba. Dáńsákì rẹ̀, ọba àwọn ọba. Ìwọ ló pẹ́yẹ. Ìwọ, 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 ìwọ. Ìwọ ní iye o. Ìwọ, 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 ìwọ. Ìwọ ló pẹ́yẹ o. Ìwọ, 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 ìwọ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀.
Ẹ bá mi kí Olúkẹ́mi Agboola Adétọ̀nà. Ẹ kí kú ọjọ́ ìbí lónìí o, ẹ bá mi kí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí ètò, ẹ máa bá wa share rẹ̀. Ìyìn àjímúná lélẹ́yìí ó ga.
Ìyìn màmá ló yẹ ọ́ bàbá. Ìyìn ló yẹ Jésù. Ìyìn ló yẹ ọ́ bàbá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀. Dáńsákì rẹ̀, Ọlọ́run ògo.
Dáńsákì rẹ̀, Ọlọ́run ògo. Òpómúléró bá ń gbà á lẹ́nu bàbá ló ń ta. Mo lẹ́yìn tẹ́ ìbá ti gẹ́tì àwo yìí, ẹ wá gbà, ọ̀fẹ́ la báwọn èèyàn, ọ̀fẹ́ ni. Ẹ gbọ́ òtúndà bàbá jẹ́ ń tẹ́gbẹ́ lélẹ́yìí, track tẹ́gbọ́n yẹn ó dà.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Chief Rotimi William Fàdójú, mo rí yín o.
Tẹ́gbẹ́ o.
Chief Rotimi William Fàdójú, ẹ kú àbọ̀ sórí ètò Any Place lẹ́wà. Àwo tẹ́ ń gbọ́ lọ́wọ́, bàbá ló ń ta ló ṣe é, kìkìdá ọpẹ́ ló ń jẹ́. Ẹ wá gba tiyín o, lọ́fẹ̀ẹ́ ni.
Agbára tí ó Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Ọlọ́run yanu o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Gbanigbani Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Ìdílé bàbá.
Nídìílé bàbá, nídìílé màmá, ojú máa tì mí kí lè rọrọ̀ sọ o, bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Alright, ẹ̀gbọ́n wálẹ̀, bàbá ló ta. Ẹ jẹ́ ká ń jẹ́ ìgè ó bá a dá sí òpómúléró, let's go.
Ọ dịrị onye yiri gị, Jehova, ọ dịrị onye dị ka gị. Ịdị ebube, ị mara mma, ọ dịrị onye dị ka gị. Ịdị ebube, ị mara mma, ọ dịrị onye dị ka gị. Ọ dịrị onye dị ka gị, Jehova, ọ dịrị onye dị ka gị. Ọ dịrị onye dị ka gị, Jehova, ọ dịrị onye dị ka gị. Ee, ịdị ebube, ị mara mma, ọ dịrị onye dị ka gị. Ịdị ebube, ịdị ebube, ịdị ebube, ị mara mma, ọ dịrị onye dị ka gị. Onye ebube.
Prince Alice Olúwabùsọ́lá Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo rí yín o. Ẹ ṣé, Prince Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́. Ẹ lẹ́kẹ̀ẹ́ ẹ enjoy ẹ. Ẹ Princess mọ̀nì, ẹ má bínú. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Wọ́n láwọn ń gbádùn ẹ̀. Ẹ wo sáà yẹn, ó kọjá be careful.
His protection, what shall we say?
All I have to say.
For your goodness and your mercy, what shall we say? All we have to say is thank you, Lord.
Mo sọ pé lónìí ọpẹ́ náà la máa dù. Any Place lètò ìyìn àjímúná látòrí Dayo Agboola Radio TV. Ọpẹ́ la máa dú. Mega 99 ó ń bọ̀ lórí ètò, ó fẹ́ bá a dúpẹ́. Ebe bòdò sùnmù ló jẹ́ bẹ́ẹ̀ o.
For you shown us love. What shall we say?
Mo mọ̀ pé láìpẹ́ yìí àwọn ará Nàìjíríà máa join wa, àwọn ará tí Houston ti join wa, ẹ̀yin ti Maryland, ẹ káàbọ̀. All I have to say is thank you, Lord. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Princess Alice Olúbùsáyọ̀ Ọláọ̀rẹ́, ẹ ṣé. All I have to say is thank you, Lord. Àbí àwọn kan lájọ sùn lálẹ́ àná tí wọ́n ò jí, àwọn kan lóye pé hospital náà jí sí. Ee, ó yá, ó dà.
Everybody look, look, see what the Lord has done. Oh, I ask for peace, I ask for joy, I ask for money, money. Every day na testimony. Every day na testimony. Every day na testimony. He do good for me. He do good for me. Every day na testimony. Look, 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 see what the Lord has done.
Eh, eh.
Look, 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 look,
Ó ṣe arábìnrin yìí. Ee, báwa dá sí ee, Ebel rèé, Ebel Dosunmu, Mega 99, Mega 99, Ebel Dosunmu òre. Oní thanksgiving ìyìn.
Èmi ní mẹ́gà bọ̀bọ̀ èmi.
Ó nídìí àti introduce ààrẹ, báwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ee.
Bàbá ní fàṣàwẹ̀.
Ìfàṣàwẹ̀ lọ́rùn lẹ́ o.
Ṣàwẹ̀ tí a. Ẹ̀gbọ́n náà, kí ló yẹ mí o?
Ẹ̀hẹ́n. Ó ṣe sọ̀rọ̀ ní. Rabakilaja, wọ́n ní we are enjoying from Chicago. Hey, well done, sir. Ẹ̀yin ará Chicago, aago mélòó lẹ́wà ní Chicago ń bẹ̀ ń? Àwa wà láago 7 kọjá díẹ̀ lọ́dọ̀ wa ń bí. Aago mélòó lẹ́yìn wà ní Chicago? Rabakilaja, ẹ kú àbọ̀ sórí ètò Mega 99 rèé, ọpẹ́, thanksgiving. Nǹkan tó mọ ilé mi àtàrákùnrin ni pé bẹ́ẹ̀sì ẹ̀ ó mọ́ fẹ́ ba speaker mi jẹ́ ni. Òkè Ṣèyí Agboola, ó ní Kẹ́mi ọlọ́jọ́ bí ó sì wà ní chọ́ọ̀chì o. Tó bá ti jáde ní church, kó lọ wo replay back. Wọ̀n bá tó bá join wa náà ńbẹ̀, kó join wa, then kó lọ wo playback, yes, kó play back lórí Facebook page wa tàbí kó lọ sí YouTube, Dayọ̀ Agboola, ẹ ó máa rí mbẹ̀. Kó wá by today's date, ẹ bàbá ṣe nọ́mbà rẹ̀, ó máa lọ pé 041518, ẹ oṣù kẹrin, ọjọ́ 15, ọdún 2018. Bóyá máa wá lórí YouTube nìyẹn tó bá ti wá sí under Dayọ̀ Agboola, yes, kó lọ play ẹ̀, kó rí Mega 99 rèé. Ó danga gbogba.
Nítorí ó dá mi sí tẹ́lẹ̀ tara ọmọ ìyá. Ọlọ́run ìwọ lọ́pẹ́. Èmi ayé Jésù o.
Èmi ò gbà á lẹ́nu Mega 99, n ó gbélé Gbẹ̀ngà Ògúndèyí lọ́wọ́. Gbẹ̀ngà Ògúndèyí, báwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, let's go.
Kò jẹ́ gbókù ọmọ sí kò jẹ́.
Gbẹ̀ngà Ògúndèyí rèé, Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́, ee. Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́, Gbẹ̀ngà Ògúndèyí, òun náà bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó yá, gbóhùn sókè. Hallelujah, ìgbà kọ́kọ́ iná sókè kíkan, ògo fọlọ́run, hallelujah.
Ṣe a ò lè yà ní ọba wa ológo. Ògo fọlọ́run, ògo fọlọ́run, ògo fọlọ́run, hallelujah. Hey! Ó dà, ó dé.
Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí òyìnbó lọ́ba. Kábíyèsí.
Gbẹ̀ngà Ògúndèyí lélẹ́yìí, Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́.
Kábíyèsí òyìnbó lọ́ba. Kò máa sọ́kọ̀ bí rẹ̀. Kábíyèsí òyìnbó lọ́ba. Bàbá mi ò. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Ọba wo la tún fẹ́ fi wé Jésù? Nobody meant, kò sẹ́ni kankan mọ́. Ó nìkan lọ́ba, ọba tó dá mi sí, ọba tó fún mi lójú tí mo fi ń ríran, ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo fi ń buta, ó fún mi nímú tí mo fi ń gbóòórùn, tí mo tún fi ń mí, ó fún mi létí mo fi ń gbọ́ràn, ó fún mi lẹ́sẹ̀ tí mo fi ń rìn, ó fún mi lọ́wọ́ tí mo fi ń ṣiṣẹ́, ó dá mi sí, mo wà láàyè, mo wà láàyè, mo wà láàyè ara mi. Ìwọ nìkan lọ́ba, ọpẹ́ yẹ ọ́.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ó máa ma sọ́ba mi rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Wọ́n ló sọ mí láláyọ̀.
Abẹ́ owó kọ́yà, abẹ́ ṣeéṣe, bàbá onífèrè rèé o, abẹ́ ṣeéṣe. Mo ti ń play orin ẹ̀ lórí ètò ìbẹ́ ti ń gbọ́. Abẹ́ ṣeéṣe òré, bàbá oní saxophone, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní happy Sunday, ṣe ti múra ṣọ́ọ̀ṣì? Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́ ló ń kọrin o, Gbẹ̀ngà Ògúndèyí, ẹ kú àbọ̀ abẹ́ ṣeéṣe. Olúwa tó yin Ayọ̀ọ́lá, mọ̀rẹ́yìn náà o, mọ̀rẹ́yìn náà, mọ̀rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Abẹ́jẹ́jẹ́ ó mórí mi wú, ó ní thank you Jesus. Tálàbà tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Jésù nìkan náà ni òòrè. Mo ká tẹ̀mí sókè o.
Káwọ́ sókè kò ní Jésù. Káwọ́ sókè kò ní Jésù. Àrònú fi ọ̀rẹ́ mi rò. Ọwọ́ kúrò mẹ́ra o.
Abẹ́jẹ́jẹ́ wọ́n ní thank you sir. Hey, mo pàdé Ọlásùnkànmí Aríyìbí lánàá, mo béèrè yín lọ́wọ́ ẹ̀. Ṣáláfíà lẹ́wà, mo lẹ́ ń bọ̀ lórí ètò àti fix time wa, ẹ mọ̀ wọ́rì, a sì máa sọ̀rọ̀ ibẹ̀ yìí ni. Ẹ kú àbọ̀.
Ó sọ mí láláyọ̀. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ọ́n. Ẹlẹ́dùmarè ní bàbá. Bàbá tí bá mi ṣe wọ́n. Ó sọ mí láláyọ̀.
Lélelélelélele. Ọlọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́. Ọpẹ́ ló yẹ mí, orúkọ ẹnìkan nìyẹn. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀ dayọ̀, orúkọ mi náà nu. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò máa ròyìn kí ṣá máa dúpẹ́ bàbá mi. Kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀, kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ó yá o, ó yá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ bá mi kí bàbá ó ṣe, ó ṣe. Lọ́mú sí bá mi kúrò ó ṣe, ó ṣe. Ẹlẹ́dùmarè ó ṣe, ó ṣe. Tó ṣe láyé mi ó ṣe, ó ṣe. Ẹ bá mi kí bàbá mi ó ṣe, ó ṣe. Ẹlẹ́dùmarè ó ṣe, ó ṣe. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ó ṣe, ó ṣe.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ. Hey. Eh? Eh? Stella Omerekoka, I can see you, I can see you. How are you? Àwọ̀ bàbá ló ń ta, àwọ̀ Linda. Stella Omerekoka, happy Sunday. I can see you. Welcome to the show. Eh?
Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ẹsẹ̀lẹ̀sì kábíyèsí lọ. Ọba tó jọba lọ. Supremacy kábíyèsí lọ. Ọba tó jọba lọ.
Hey.
Ẹ̀kí hallelujah.
Hallelujah.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ó ń bá mi ṣe tèmi.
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 Mo ní kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Ọmọ Jésù rẹ̀ ó ìjọsìn o. Ọmọ Jésù rẹ̀
Stella Omerekoka, I can see you. Ọmọbọ́lá Azam, mo rí yín o. Ẹ kú àbọ̀. I can see you. Hey. Lọ́wọ́ yìí ó kọjá bẹ́ẹ̀. Ó sẹ́lẹ̀ ń kẹjọ. Ó ńlá tábọ́gí. Hey. Ìyìn kọjá bìkíáfù. Gbẹ̀ngà Ògúndèyí lélẹ́yìí. Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́. Óre. Ṣé ń gbádùn mi? Mò ń gbádùn yín.
Àwọn students wọ́n ń gbádùn mi. Àwọn units wọ́n ń gbádùn mi. Àwọn students wọ́n ń gbádùn mi.
Ó ṣá prápra. Ó ní ẹ ṣé.
Àwọn adúpẹ́, ẹ má ṣe o.
Ó ṣe Gbẹ̀ngà. Jẹ́ kí ọjà bá wa dá sí ọjà. Óre. Yínká Ayéfẹ́lẹ́ rèé. Ọ̀pọ̀ nínú yóò ti gbórí eléyìí, ó ti jáde tipẹ́tipẹ́. Olúṣẹ́gun Adékọ́lá, mo mà rí yín o. Ẹ kú àbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ọládẹ̀ndé orí òkè, mo rí yín o. Mo láwọn ti Nàìjíríà ti ń jáde. Wọ́n ti ń jáde ṣọ́ọ̀ṣì, aago 12 ti lù Nàìjíríà. Lọ́dọ̀ wa ń bí aago 8 ti lù, aago 1 ti lù Nàìjíríà báyìí lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn wá ti ń wọlé. Ẹ kú àbọ̀. Ayéfẹ́lẹ́ rèé, ó ní àdúpẹ́. Ọláyínká Ayéfẹ́lẹ́ rèé. Ẹ gbọ́. Oníyìn láwùfò ní dá, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ̀yin tó yẹ pé bẹ́ẹ̀ bá yẹ ń wọlé ni. Orí ètò wa Early Praise náà lẹ́wà o. Láti Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò. Abidin Ẹniọlá. Abidin Ẹniọlá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Yes.
Orí ètò Early Praise rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ayéfẹ́lẹ́ ló ń gbọ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Mo níbi kíbi tẹ́ bá wà káàkiri àgbálẹ̀ ayé lẹ́ni ń gbọ́ wa. Ẹ̀yin ti Maryland, aago 8 kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ti New York, aago 8 náà kọjá ìṣẹ́jú 1 ni. Ẹ̀yin ti Houston, Texas, aago 7 kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ará wa ní Nàìjíríà, aago 1 tí ti kọjá ìṣẹ́jú 1 o. Bẹ́ẹ̀ làwọn ará UK, aago 1 wọn kọjá ìṣẹ́jú 1. Canada ńkọ́ ń bẹ̀ ń, aago 8 ó kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ará Ghana, aago 12 ti kọjá ìṣẹ́jú 1. Ẹ káàbọ̀ sórí ètò wa Early Praise rèé. Ayéfẹ́lẹ́ gbóhùnsókè.
Èmi ó máa yìn ọba rere títí ayé mi. Ọba tó dá mi tó ṣe ohun gbogbo tó dára fún mi. Ó ṣé bàbá.
Mo lọ́pẹ́ la máa máa fò ní dá. Ọpẹ́ ni, ọpẹ́ ni. Tó bá lè jó kó kúrò lọ́nà. Gbẹ̀ngà Adénúgà lówó bẹ́ẹ̀. Ohun tó bá ti yá kó o pè ọ́ kó wá bá mi jó. Lóró rẹ̀ sí bàbá yẹ fẹ́mi nìkan ó kọjá àbìkíáfù. Ayéfẹ́lẹ́ gbóhùn sílẹ̀ náà. Ẹ jẹ́ Gbẹ̀ngà wọlé. À ń padà bọ̀ lórí Ayéfẹ́lẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ Gbẹ̀ngà ló yá. Gbẹ̀ngà Adénúgà rèé. Kò lè tó yẹn, kò lè tó yẹn, kò lè tó bẹ́ẹ̀. Abidin ẹni ọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Òmí o, bí mo ṣe fẹ̀gbẹ́ ní Jésù mi, orúkọ Jésù lẹ́nu mi, ó dùn jóyin lọ. Ó kọjá bẹ́ẹ̀, ó ṣá prápra.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá òun pè ọ́. Kó wá bá mi jó o, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làá dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Bó bá ti yá òun pè ọ́. Kó wá bá mi jó o, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Oore tí Jésù ṣe láyé mi ò. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe lóore, ọpẹ́ là á dú. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Mo mọ̀ọ́mọ̀ járákùnrin ó play dáadáa ní kẹ́ ẹ lè gbọ́rọ̀ orin ẹ̀. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dú. Àwọn tó wà nílé ìwòsàn tẹ́kẹ́sẹ̀ wọn ókè, ẹlòmíì gan máa dúpẹ́ pé kóun ti ráàyè gbọ́ rédíò, kóun ráàyè wo tẹlifíṣàn. Àwa táwà láyé, táwà láàyè, àlè dúpẹ́. Ẹ̀jẹ̀ á máa dúpẹ́ ipòkípò tá a bá wà. Ẹlòmíì á máa complain, bàtà mi ó ti bàjẹ́, mi ò ní bàtà mi. Ẹ̀ tí ò wá lẹ́sẹ̀ ńkọ́? Ẹlòmíì á máa wò pé ìgò tó ń fi rìnà ó ti bàjẹ́, ẹgbẹ́ kan ṣe kan. Ẹ tí ò wá lójú láti fi rìnà ńkọ́? Ẹlòmíì aláṣọ òun ti ya, aṣọ òun ti ṣe kinní kan, torí ẹ̀ ò ní yan Ọlọ́run. Ẹ tí ò tiẹ̀ lè wọṣọ ńkọ́, tó ipá kàtà aṣọ bò ní níbi tó wà? Ẹ̀jẹ̀ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipòkípò tá a bá wà. Wò mí, mo fẹ́ gbẹ́yìn bàbá máa wò mí ná.
Ẹni tó ti kú kò lè kọrin, kò lè jó mọ́. Kì í ṣe pé ṣe la fi ọ̀gbọ́n ṣe la wá ń ṣọpẹ́. Àwa dúpẹ́ bàbá oore ẹ̀mí mímọ́ tí a ní. Bàbá o, bàbá o, bàbá Kúkú pa wá máa sọ, máa sọ, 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 sọ. Èrè ni máa sọ.
Mo rí yín o, mo kí yín káàbọ̀. Wọlé Akínyẹdé, Wọlé Akínyẹdé, mo kí yín, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Orí ètò Early Praise láwà lónìí o. Ẹ ṣìnà bẹ́ẹ̀ ṣe ń wọlé, orí ètò náà lẹ́wọlé sí, orí ètò lẹ́wọlé sí. A sì lọ́gbọ̀n ìṣẹ́jú lórí ètò yìí láàárọ̀ yìí. Gbẹ̀ngà Adénúgà lélẹ́yìí. Yes, Gbẹ̀ngà Adénúgà ni. Ó ní kò lè tó yẹn, kò lè tó yẹn. Ọmọbọ́lá Hasan, mo sì rí ẹ o, ẹ káàbọ̀. Stella Merekoka, I can still see you, ẹ kú àbọ̀. Ẹ àlàyé ni ó máa yìn ọba. Tó bá wù ọ́ ò kó bá wa yọ̀, tó bá wù ọ́ ò kó bá wa jó, bó o lè jó o kò ṣá máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, bó o lè jó o kò ṣá máa mì wẹ́rẹ́wẹ́rẹ́. Àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró yáyá. Ee, Wọlé Akínyẹdé, wọ́n ní good morning, ẹ kú ètò, ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ ṣé, ẹ ṣé. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button, ẹ máa tẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Bẹ́ẹ̀ bá lè ṣe tán, ẹ lọ sórí YouTube, ẹ kàn tẹ Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo àwọn ètò wa tí a ti ṣe, òde tá a lọ ní o, ibi tá a ṣe live band ní o, ibi tá a ṣe MC, ibi tá a ṣe DJ àti káàkiri àwọn ọ̀dà ètò, ẹ máa bá lórí ẹ̀. Ẹ bá wa subscribe fún ẹ subscribe fún.
Tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi jó ẹni o. Kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe láyé mi. Ọlọ́run bàbá ò mo dúpẹ́.
Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Tí a bá ṣe ní lóore, ọpẹ́ là á dú. Ọlọ́run bàbá mo dúpẹ́. Tèmítọ́pẹ́ Òbí Ẹ̀sán, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Early Praise náà là ń tò lọ o. Ẹ̀rí ẹ̀ set ẹ̀ ó set lọ. Ẹ ẹ ẹ Gòkè Bájọwà ló máa wọlé lẹ́yìn eléyìí. Ó ní lagogo.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá òun ó pè ọ́ o.
Kó wá bá mi jó o, kó wá bá mi yọ̀.
Oore tí bàbá ṣe láyé mi.
Pàrékè.
Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore.
Ọpẹ́ làá dú. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Gòkè Bájọwà rèé, ó ní ẹlu agogo, agogo kó máa ró. Jésù wọlé dé. Mo sọ fún yín, mo lárákùnrin fọn fèrè, ó dẹ̀ ń kọrin. Gòkè Bájọwà. Ẹ pariwo kẹ́ kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Àwọn alẹ́ tó sẹ́lẹ̀ kẹjọ lélẹ́yìí, ẹ mọ̀ gbọ́ fèsì yẹn. Gòkè Bájọwà rèé, bí bàbá yìí máa ń kọrin, ó máa ń kọjá bí kíáfù, ẹ máa gbọ́.
Ayọ̀ yìí pọ̀ jọjọ o. Ẹ ṣé Olúwa. Ẹ ṣé mọ̀ ní o. Torí tẹ fún wa lọ́mọ ọ̀kan ṣoṣo. Ìfẹ́ yìí lè lálejò. Ìfẹ́ inú rere. Sọmọ ẹ̀dá ènìyàn. Ìjó yẹ wá o. Ayọ̀ yìí pọ̀ jọjọ o.
Solomon Bangbóṣe, mo rí yín o. Solomon Bangbóṣe, ẹ kú àbọ̀. Orí Early Praise náà la wà. Ẹ̀ ń gbá agogo àbí? Agogo yẹn kọjá àbìkí áfù gòkè bájọ́ wà nìyẹn. Solomon Bangbóṣe, wọ́n ní bless you, my brother. Ẹ wò, God bless you too. Yes, God bless you. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé. Hey. Àti bọ́lọ́run làjà o. Gòkè bá ń gbóhùn wálẹ̀ náà. Ẹ jẹ́ gbọ́ Lára George. Lára George ní àyìn ọ́. Ẹ praise náà ní ìyìn. Àyìn Olúwa, Lára George, gbóhùn sókè.
We praise you, we lift you high, Jehovah. Oh,
Lára George lélẹ́yìí, ó ní ẹ̀jẹ̀ á máa yan Ọlọ́run. Tá a bá yin, ọ̀pọ̀lọpọ̀ oore ló máa yẹ fún wa. Ọmọ tí bàbá ẹ̀ ra nǹkan fún tí ò dúpẹ́, tó ń dọ̀la tó ń béèrè bàbá ẹ̀ fún mi, bàbá yẹn á tún fún o. Tó wá dọ̀tún la tó tún wá béèrè tí ò dúpẹ́, bàbá yẹn ní àìwò tiẹ̀ mọ́ pẹ́ dú. Táwa náà bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ oore ló máa máa dà sínú àpò wa. Ó ní máa dúpẹ́ oore. Yẹ́mi sí Pọ̀jù Babalọ́lá, mọ̀mí pásítọ̀, ẹ mà káàbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ tún káàbọ̀ sí US, adẹ̀túnkù bẹ́ẹ̀dẹ̀ Kẹ́mi. Bó o ní pásítọ̀ ńkọ́ o, ṣé ń gbúròó? Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, Early Praise náà rèé o, Early Praise rèé. Ah, ṣé ń múra ṣọ́ọ̀ṣì lọ́wọ́? Lára George, gbóhùn sókè. Bí kì í bá ṣe tiẹ̀, ayé mi bá dasán. Bí kì í bá ṣe tirẹ̀, àtolóore àbí.
Lara George, Lara George, ó ṣeun. Hey, Kingsley Obie Amadi, Kingsley Obie Amadi, welcome to the show. I can see you. How are you? Happy Sunday. How Ojuju Calabar? Happy Sunday, happy weekend. Welcome to the show. I can see you. Sonia Campbell, Sonia Campbell, I can see you. I can see you. Welcome to the show. Ẹ kú àbọ̀, àtúntìdé. Yẹ́misí Pọ̀jù Babalọ́lá ní well done, bro. Hey, Olúwa ṣeun o, Olúwa ṣeun. Mo ríre, mo ríre, mo ríre gbà ó dà.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o. I am very grateful o. My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Ó bẹ̀kẹ̀tẹ̀ bẹ́ẹ̀ kìkì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́ka ìlú. In my life, oh, Lord, I'm grateful. My testimony by your grace, oh. Ó tẹ́lẹ̀ níjà kẹ́lù wá bò níjà o. Ọlọ́run mi, my comforter, oh.
Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Orí yín ẹ ti dé, ẹ káàbọ̀. Mo ríre, mo ríre, mo ríre gbà, ó ṣe mí lóore, mo ríre gbà. Mike Abdul eléyìí, Rọ́bà Kílàjà, wọ́n ní hello sir, I have a special request to my boss in Maryland. Happy birthday to Latunde Silva of USMD. Yesterday was his birthday. I wish him long life and prosperity. Hey! Látúndé olórin Ọlátúndé Silva, wọ́n lánàá ní birthday ẹ̀. Hey! À ń fi àsìkò yìí ṣe happy birthday sí Látúndé Silva, Ọlátúndé olórin. Látúndé kan Maryland kan, Látúndé kan ISV kan, Látúndé kan Baltimore kan, Látúndé kan Amẹ́ríkà kan. Ẹ bá wa ṣe happy birthday sí Ọlátúndé Silva, òyìnbó olórin. Látúndé Silva, tẹ́ bá ń gbọ́ wa níbikíbi, tó bá lè jẹ́ pé playback náà lẹ́ ń wò láti Dayo Agboola Radio TV, èmi fúnra ara mi mò ń sọ pé happy birthday Ọlátúndé Silva, happy birthday o, láti ọ̀dọ̀ Baba ló ń tá. Baba ló ń tá kí Látúndé Silva happy birthday. Apart from eléyìí tí Rafa Akínlájà sọ, on behalf of Rafa Akínlájà, happy birthday. On behalf of Dayo Agboola, happy birthday. On behalf of Dayo Agboola Radio TV, happy birthday. On behalf of Babalonta, happy birthday Látúndé Silva. Ẹ ṣe àṣèyíṣẹ́ mi o. Ó mórè ara ìmórè Olúwa náà ní ká mọ̀ kí àwọn èèyàn kú ọjọ́ bí wọn, torí pé Olúwa dá wọn sí. Ẹni tí ò sí mọ́ wọn lè béèrè happy birthday ẹ̀. Ẹni tó ti lọ wọn lè lọ pé happy birthday sí. Ara ìmórè rèé, mo mórè rèé. Rafa Kílájà, ẹ ṣí rẹ̀, ẹ jẹ́ kí Látúndé Silva ó rí, ẹ jẹ́ kí Látúndé Silva ó rí, ẹ ṣí rẹ̀. Wọ́n ní thank you sir, you are great. Ẹ Olúwa ló great o, ọlá yín náà ni o, àtọ́lá Olúwa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọjà ló fẹ́ wọlé yìí, ọjà gbogbo yín lẹ́mọ̀jà Ayéfẹ́lẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mon Adédìran Fífíàn Adébísí mórí ẹ o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí ọjà ó wọlé. Ẹ óre. Mo sọ fún yín pé ọjà ló wọlé yẹn, Ayéfẹ́lẹ́ ló jẹ́ bẹ́ẹ̀. Yínká Ayéfẹ́lẹ́, mon Dr. Yínká Ayéfẹ́lẹ́, Dr. Yínká Ayéfẹ́lẹ́ mon.
Adédìran Vivian Adébísí, mo rí ẹ o, ẹ káàbọ̀ lórí ètò. Ẹ jọjọ ẹ jó.
Ìbànújẹ́ ló ràn mí lọ́wọ́, ayé mi ṣe yanu sí i.
Three, four. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rín ló kù mí kù, mo tẹ Sátánì pa. Ó ṣe prápra. Gloria Shuaibu, I can see you. Àwọn onífàṣẹ wa ní àjá nìyẹn o. Mo ní kẹ́ ẹ pè mí lẹ́yìn ètò àbí kẹ́ ẹ pè mí lórí ètò. Gloria Shuaibu, àwọn èèyàn ńlá kí ẹ̀ ó rè.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
Báyọ̀ máa ń jó sórí nìyẹn, ẹni wọ́n yẹn fà á.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Eléyìí náà ń pè ní wọ́rọ̀ ìbílẹ̀, àtẹ́wọ́ ẹ̀ mẹ́ta mẹ́ta ni.
Ẹni ṣọ́nlá fẹ́
One, two, three, wo wo wo, wá wá wá. Ẹ́ wọ́rọ̀ ìbílẹ̀ nìyẹn, ó yá.
Ẹ bá mi dúpẹ́.
Aláyọ̀ Fọlákẹ́, Aláyọ̀ Fọlákẹ́, mo rí yín o, ẹ má sá lọ, I can see you. Lórí ètò yìí, Early Praise rèé, Ayéfẹ́lẹ́ ló ń kọrin lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, ó yá.
Onye dịka Chineke m?
Ẹ mọ nǹkan mọ́ ilá kí orí bàbá yìí, gbogbo gbogbo èdè ló máa fọ sínú track yẹn. Ẹ ti gbọ́ Yorùbá, ẹ ti gbọ́ Igbo, ẹ ti gbọ́ English. Ẹ ẹ̀hẹ́ ẹ̀hẹ́ ẹ̀hẹ́, wí bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, ee ojúdà. Ẹ ti mọ ijó ọlọ́kadà, ijó ọlọ́kadà báyìí máa ń jòrè. Ẹ mọ̀, ẹ gbọ́ pa ẹ̀, ẹ gbọ́ pa ẹ̀, ijó ọlọ́kadà.
Pé kí ló ń pa mí láyọ̀? Èmi ò sọ fún wọn pé tèmi dire, tèmi dire, tèmi dire. Wọ́n ń gbọ́.
I can see you again. Kingsley Obi Amadi. Yes, I can see you.
Thank you. Welcome back to the show. Yes. Eh? Eh? Wíbẹ̀.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ah.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà.
Wíbẹ̀.
Ilẹ̀kùn ayọ̀ mi Ilẹ̀kùn ayọ̀ mi
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí o. Ọ̀run ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ ní aláṣẹ pé iṣẹ́. Òun ló dá ìkólọ tèmi padà. Bẹ́ẹ̀ náà ni òun ló dá ìkólọ tèmi padà. Èyí tí ò bá rí sí dá padà. Lágbára Ọlọ́run yóò dá padà lónìí. Lágbára ojú tó mọ́ lónìí, Ọlọ́run ó dá padà. Gbogbo ìkólọ yín tí èyí ti kó lọ, Ọlọ́run yóò dá padà. Ẹ wí bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, mo ní gbogbo èdè ló fi máa kọrin ẹ̀yin orí ni. Eh? Tí n bá ní máa gbórin lọ, n ò ní fẹ́ pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n olórin mi fẹ́ wọlé. Síjúwọlá Adébólú, mọ́mí wa, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Early Praise rèé o. Early Praise rèé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá mi kí Kẹ́mi. Kẹ́mi Agboola Adétọ̀nà, happy birthday, onílọ́jọ́ birthday, ẹ bá mi kí. Àdúgbò parí ètò, ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé. Ráfà Kílájà, mo ti rí yín again, ẹ ti dé, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Àdúgbò parí ètò yìí, torí èmi náà rè múra ṣọ́ọ̀ṣì, ń re ṣọ́ọ̀ṣì, ń re ṣọ́ọ̀ṣì. Mo ọ̀pẹ́ nìkan ti ti ṣọ́ọ̀ṣì dé, ẹ̀ẹ̀kan tẹ̀sẹ̀ ń jí ni. Ayéfẹ́lẹ́, gbóhùn sílẹ̀, gbóhùn sílẹ̀, gbóhùn sílẹ̀. Ẹgbẹ́lẹ́ yìí. Wùmí Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Wùmí Àbẹ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ń bá bómi ìṣọwọ́ o, ó bọ̀ bó ń jẹ o. Ẹ ń bá bóde ọ̀fẹ́, ó bá dùà. Ẹ ń bá bá ṣùkú àgbàdo, ó bá gbàdo náà. Mo kí yín, ẹ kú àbọ̀. Igwe lélẹ́yìí, kò sọ́ba bí rẹ, àwọn Midnight Crew, àwọn náà kọ́. Ẹ kú àbọ̀, àdúpẹ́ máa round up. Bàbí rẹ.
Láyé àtọ̀run, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀.
Ṣé ìwọ náà lè sọ pé kò sọ́ba bí Ọlọ́run? Kò sọ́lọ́run bí Ọlọ́run, kò sí bàbá bí Ọlọ́run. Nobody man, kò sẹ́nì kankan. Ẹgbọ́n náà tóbi o. Lórí ètò wa Early Praise, Abọ́ngbọ́lọ̀ ń tóbi ní every Sunday látago 7 sáago 8:30, wákàtí kan àbọ̀ gbáko ni. Tẹ́ ẹ bá wojú aago yín, àwọn táwa Maryland ń bí, aago wa ti lu 8:31. Ẹ̀yin ti Nàìjíríà, aago yín á ti lu 1:31. Bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ti UK, aago yín náà ó ti lu 1:31. Bẹ́ẹ̀ bá ṣe wọlé lórí ètò ẹ̀, wọ́n máa play ẹ̀ back lórí Facebook o. Bẹ́ẹ̀ bá tẹ̀tẹ̀ wo ti Facebook tẹ́ fẹ́ wò ó láti bẹ̀rẹ̀ lé parí non stop, yes, ẹ lọ sí YouTube, ẹ̀yẹ kàtàkù Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá lórí YouTube ní o, ẹ máa lè wò ó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé lónìí. Àwọn orúkọ yẹn ti sá lọ lójú screen tán, mi ò lè dárúkọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n àwọn ni mo rí máa dárúkọ wọn. Aláyọ̀ Fọlákẹ́, ẹ ṣeun o, àdúpẹ́. Gísley Obie Amadi, ẹ ṣé, àdúpẹ́. Fùmí Àbẹ, ẹ màmá ṣeun, àdúpẹ́ o. Rafakilajà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣíjú Wọlé Adébólú, akẹ́yìn náà o. Ọládérù Adéjùmọ̀, mo kí yín, ẹ kú àbọ̀. Arábìnrin ẹ mọ́mí pásítọ̀ Tèmítọ́pẹ́ Akíngbadé, ẹ ṣeun, àdúpẹ́. Mọ́mí pásítọ̀ Yẹ́mi Sípọ̀jù Babalọ́lá, ẹ ṣé, àdúpẹ́. Abẹ́tẹ́tẹ́ olórin, mo kí yín o, ẹ kú àbọ̀. Gloria Shuaibu, mo kí yín, ẹ ṣé gan ni o. Rafadélájà, mo kí yín. Adédìran Fabian Adébísí, mo kí yín, ẹ kú àbọ̀, ẹ ṣé. Tonia Campbell, thank you very much, thank you for joining us. Yes. Rizimbayewu, mo kí yín, ẹ ṣé. Kọ́láwọlé Ọmọkàndé Èjìrẹ́, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun. Stella Obere Kókà, ẹ ṣé, àdúpẹ́ o. Ọmọbọ́lá Hasan, ẹ ṣé, àdúpẹ́. Ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ. Mo ní bá dẹ̀ ti gbó ni mo gbé sí, ẹ mọ̀ pé ilé tó lọ nìyẹn. Agogo ayọ̀ ni o, ó máa máa ró lé tèmi. Agogo ayọ̀ ó máa máa ró lé tiyín. Agogo ayọ̀ ó máa máa ró níbikíbi tá a bá ti wà. Agogo ayọ̀ ó máa máa ró ni o, agogo ayọ̀ ó máa máa ró. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ pàdé lórí ètò wa Ṣọ́wọ́ ń Yá tó bá di láago 1 lọ́la lórí channel tẹ wàyí náà ni, lórí Dayo Agboola Radio TV, ẹ pàdé wa ń bẹ̀. Lórí Dayo Agbo Media Diamond, ẹ pàdé wa ń bẹ̀. Lórí Sami Dayo Agboola, ẹ pàdé wa ń bẹ̀ láago 1 lọ́la lórí ètò Ṣọ́wọ́ ń Yá. Mo ní tẹ́ bá lẹ́yìn tó ṣe birthday, bóyá àbúrò yín ni o, àbíyàwó yín, àbọ́mọ yín, àbọ̀rẹ̀ yín, kódà bójọ́ta yín, ẹ̀já gborúkọ, ẹ̀já gbé síta, ẹ̀já appreciate wọn, ká appreciate jẹ́ Olúwa lára wọn. Ee, mo fẹ́ fèyí lọ o, mo fẹ́ máa lọ, mo fẹ́ máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá mọ̀ ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin ládẹ̀ máa bá. Ayébẹ́lẹ́ gbàgbó sókè.